Ẹgbẹ́ Àgbáyé 2022. I am going to be doing the program using two languages, both English and Yoruba, for those of us that are in diaspora, our sons and daughters that were taken away upon this soil 4, 5, 600 years ago. Parcel of our principle and practices. Ọba bẹ́ẹ̀ náà ni mo tún kí bàbá mi, ọba tí Agólótó, High Chief ibi táwa yìí. Bàbá ẹ̀ ní ṣíṣe o, bẹ́ẹ̀ ṣe pọ́n wálé, irúnmọlẹ̀ àpọ́nyínlé, Elédùmarè àpọ́nyínlé, ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́. Ìyá mi Ọ̀ṣúnlẹ́wà, ẹ káàbọ̀ o. Mo kí ìyá mi, ìmùlẹ̀ mi, yèyé aṣíwájú àgbáyé worldwide, mo kí yí o, ẹ̀ ní ṣíṣe o. Mo kí gbogbo ẹgbẹ́ tí wọ́n wá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìletò kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan fún àyájọ́ ti ọdún Ọlọ́ṣà tí a fi sínú ọdún ẹgbẹ́ àgbáyé ti ọdún yìí.
A kú ọdún òye.
Kó sùn wá bọ̀, ajé kò fi lé wa ṣọ̀dẹ̀dẹ̀ ó àṣẹ.
Ajé àfilé wa ṣọ̀dẹ̀dẹ̀, a ní ṣíṣe, mo kí gbogbo yín káàbọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ omi alájẹ́ ò, ẹ kú ọdún. Ọbabìnrin ajé ẹgbẹ́ àgbáyé o, ẹ kú ìyèdó. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ọmọ omi àti ṣọdún èyí o, a ó ṣe ọ̀pọ̀ ẹ̀ nílé ayé. Ọdún ọlọ́ṣà, ọdún ọlọ́ṣà rèé o.
Ó ti dé.
Ọdún ọlọ́ṣà, ọdún ọlọ́ṣà rèé o.
Ó ti dé.
Ọdún ọlọ́ṣà ti dé, gbogbo ènìyàn ẹ wá wò wá. Ọlọ́ṣà àgbẹ̀gbìyọ̀ kókó rè wá fún wa.
Àti wúre, àti wúre, gbogbo ọmọ mi ọlọ́ṣà ó àwúre. Àwúre, àti wúre, gbogbo ọmọ mi ọlọ́ṣà ó àwúre.
A kú ọdún, a kú ìyèdún, gbogbo ọmọ ẹgbẹ́ ọlọ́ṣà. Ọ̀sà àgbẹ̀gbìyọ̀ akórè wá fún wa. A ó jọ ṣàmọ́dún. A kú ọdún òye.
Àgbọ̀n àbí bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ wọn á wò bá mo lè sọ́dọ̀rin. Bàbá alágbọ̀n tó tún ń ta àgbọ̀n lágbọ̀ngbọ̀n, òun ni mo rí ní ọgbọ̀njọ́ oṣù tó kọjá tí ó fọwọ́ mágbọ̀n tí ń gbọ̀n kárakára bẹ́ẹ̀ gé àgbọn tó ń tagbọ̀n tó kágbọ̀n sí. Mo ní bàbá alágbọ̀n, èmi ló ní tẹ fọwọ́ mágbọ̀n tẹ́ ń gbọ̀n lábẹ́ igi àgbọn tó tagbọ̀n tẹ́ kágbọ̀n sí. Ọwọ́ tí bàbá alágbọ̀n yọ kúrò lágbọ̀n ha gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní kókó ọ̀hún o, ó lé lọ́gbọ̀n. Ó ní ohun tí mo rí nu o, àgbọn bí 30 ni mo ní kí n ká nínú oko àgbọn, torí pé 30 náírà ni wọ́n ń ta àgbọn kan ní ìsọ̀ àwọn alágbọn. Mo bá gbé àgbọn sí ìdí igi àgbọn, mo bá mú àgbọn gùn. Àṣé ilé àgbọn bí 30 ń bẹ lórí igi àgbọn. Bí mo ṣe ń ká àgbọn ni mò ń jù sínú àgbọn tó wà ní ìdí igi àgbọn. Ìjẹ́ kí wọ́n ká àgbọn kan tó wà lókè. Mo bá ṣe ti fi àgbọn sí àgbọn kan ní ti sókè. Àṣé ilé àwọn àgbọn ó ń bẹ lábẹ́ àgbọn tí mo ti fàgbọn sókè o. Àfi gbọ̀n gbọ̀n gbọ̀n, àgbọn bí 30 bá ta mí lágbọ̀n. Mo má bẹ̀rẹ̀ sí gbọ̀n lórí igi àgbọn tó ta gbọ̀n bí 30 lágbọ̀n mi. Ǹjẹ́ kí n fi ọwọ́ gbọ̀n àgbọ̀n láti gbọ̀n àgbọn bí 30 tó ta mí lágbọ̀n, àbí gbọ̀n gbọ̀n ọgbọ̀n lé àgbọn. Àtèmi àtàgbọ̀n àtàgbọ̀n bí 30 àbí gbọ̀n nínú àgbọ̀n tó wà nídìí igi àgbọn. Àgbọn rẹ̀ ti gbọ̀n. Ọmọ ìyá mi, ẹni agbó ò bá tí ì ta lórí igi àgbọn kò lè gbọ́. Mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ lè náwó sẹ́ẹ̀ tó lè pàtẹ́wọ́ ni. Ṣé wọn ìpàtẹ́wọ́ ní Bàdàgbì? Eléyìí ara àwọn ẹwà tó wà nínú èdè Yorùbá. And I'm happy that my daddy is here today. In learning, we have three aspects of the human brain: the cognitive domain, affective domain, and the psychomotor domain. Ẹ rò pé àwọn bàbá wa wọn ò lọ léèwé.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé when a child repeats the same sound several times, that sharpens the thinking faculty of the child. Wọ́n ní èrè ará àlọ́ra ni ará àlọ́ra ń jẹ, alira ńlọra rẹ́lá tó padà bàlábà alábà àwọn òkú lábàrà lábàrà jẹ. Wọ́n lè má lọ school, ṣùgbọ́n they have their own way of passing information, both spiritual or secular.
A kú ọdún òye.
Láti ara pé wọ́n ti ń ta omi sílẹ̀ lọ sí ìdí ajé báyìí. Ẹ jẹ́ kí a máa fi ọkàn bá ohun tí à ń ṣe lọ nígbà tí a ti rí ìyálóde àgbáyé tí wọ́n ti ń bẹ̀rẹ̀ ètò bọ̀ láti máa lọ sí orí àti dami sílẹ̀. Alula.
A kú ọdún òye.
Bí àwọn ènìyàn wa bí wọ́n ṣe ń fi wọ́n ní ìtọ́wò rẹ̀ yìí.
A kú ọdún òye.
Nígbà tí Àyànṣọlá tó ń kí kábíyèsí, ó sùn. Ṣóṣòṣó sùúrù balẹ̀. Àwọn bàbá Yorùbá lẹ́sìn bá lábẹ́ Yorùbá tí wọ́n gbé yẹn. Ẹ̀hẹ́n. Ébà iye mọ́jà gbà.
Láwà. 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 Láwà o. Láwà. Láwà o. Láwà o. Láwà o. Láwà o.
Ẹ jọ̀ọ́, ẹ má kọjá àlà yìí, ẹ̀yin ayàwòrán. Torí pé àwọn kámẹ́rà kan tó hàn kì sẹ́yìn yìí, á ní fẹ́ kẹ́ bá wa disturb ẹ̀. Fún àǹfààní ara wa. Bẹ́ẹ̀ ni nǹkan kan tó wọ́n ní.
Àgbàdàrìgì láwà o. Àgbàdàrìgì láwà o.
Bàbá ọlọ́pàá tuntun tẹ̀lé. À ń kí yín bẹ̀ ẹ̀yin jagun tó wá láti ìlú Èkó.
Àwọn sàmọ́dún. Àwọn sàmọ́dún. Arábò bì náà tẹ́. Àwọn sàmọ́dún.
Iye wọn jágbà.
Iye mẹ́ta kà. Omi rò kọ́ iye mẹ́ta yé. Iye mẹ́ta gbà. Iye mẹ́ta gbà lùbọ́sà kò fi rò kọ́ iye mẹ́ta yé. Iye mẹ́ta gbà. Iye mẹ́ta gbà lùbọ́sà kò fi rò kọ́ iye mẹ́ta yé. Ọba ni mo gbà, ọba dé. Ẹ̀rù ọba ni mo gbà, ọba dé. Ẹ̀rù ọba ni mo gbà, ọba dé. Ẹsẹ̀ gìrì àgbòde, èèyàn tó wélé àgbọ̀, kábọ̀ pápá bà ń, àgbẹ̀.
A kú ọdún òye.
Ọba alágbàdá kì í bàbá dúdú o, ó dára ní bí ẹ dúró bí ẹ wúwo. Ilé kẹ́yìn gbàgbà ìgbà bí ẹ bẹ̀rẹ̀ bí ẹ wúwo. Ilé kẹ́yìn gbàgbà ìgbà. Àtọ̀ oṣù akẹrùn, wọ́n fi pé wọ́n tó ilé kẹ́yìn gbàgbà ìgbà.
A kú ọdún òye.
Àkúrọ̀ èrò mojúbà o, ìbà arúgbó lórí ẹ o, ó ṣàwọn ọlọ́run kan ìjàgbó o, èdè ewu lólòrò. Àgbọ̀rọ̀ máa sọ lówó bàmí kalẹ̀ wá, ọ̀rọ̀ balẹ̀ òní, ọba kìíní o, ọba dáadé owó, ọba yàgò jẹ́fà, ọba wọ̀rùkà òjé, ẹ̀rí ní bòjújàrọ̀ o, bòjújàrọ̀ jẹ́ bòrọ́tọ́, ìsí ìlàgbó kan, ẹ̀rẹ́ta làgbó kan, ìgbẹ́ dálẹ̀ sí kọ́ o, ìmúnà bùkàyọ́ o, ìmúnà bùkàdó o, ọ̀gbọ́dọ̀ kẹ́rùkù yọ. Àgbọ̀nrọ̀.
Ìfẹ́ òye olórí ayé gbogbo.
Ìfẹ́ òye, ìfẹ́ òye, olórí ayé gbogbo.
A kú ọdún òye.
Ṣẹ̀dá ọ̀run o.
Àdáṣe.
Mojúbà gbogbo egun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé o. Mojúbà Ọlọ́run Olódùmarè, ẹni tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Ẹni tó ní kí òrùn kó wà, òrùn sì wà. Wọ́n ní àṣetì kì í bá ọjọ́. Àṣetì kì í bá òrùn kó má ràn. Gbogbo wa tá a wà nínú tọlọ́sà lónìí, àní ṣàṣetì o. Gbogbo ohun tá a wá ṣe níbí lónìí, á tùbà á tùṣẹ fún wa o. Àwa gbà á ládùúrà wípé ìlú Badagry, ajé á wọbẹ̀ wá o. Àwọn ní ojúre la fi ń wowó. Wọ́n dẹ̀ ní tapá tìyẹ́ ni ẹyẹlé fi ń kóre wá, á kóre wá fún wa o. Àwọn tó ní ọlọ́ṣà máa kóre ọ̀sà wá fún wa o. Bí a ṣe wá lónìí, tó bá di ẹ̀mí àtúpọ̀ jù báyìí lọ. Àwa kí bàbá wa Àríwájòyè, ọba òòṣà worldwide, ẹ̀gbó, ẹ̀tọ́, ẹ̀fìrìjòbì, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Àkí bàbá wa His Royal Majesty, the Wenu Olúmẹ̀mí Toyí the First, the Akran of Badagry Kingdom. Wọ́n á pẹ́ lórí àpèrè, wọ́n á gbó, wọ́n á tọ́, ìlú Badagry á wà lálàáfíà. Gbogbo yín tẹ́ wá, àlàáfíà ò ní wọ́n yín o.
Àṣẹ.
Òun ní orí la fi mú wálé ayé. Orí tèmi á gbè mí o.
Orí tèmi náà gbè mí o.
Orí lẹja fi ń labú.
Olórí lẹja fi ń labú.
Orí ni àrògìgbà fi ń lalẹ̀ lálẹ́ odò.
Orí làrọ̀ gidigba fi ń
Orí tèmi á sàn mí o.
Orí tèmi náà sàn mí.
Ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dì.
Ìṣẹ̀dá mi náà ò ní
Ìṣẹ̀dá mi gbogbo tó ti lu Badagry ò ní gbàbọ̀dì o.
Ìṣẹ̀dá tèmi náà ò ní gbàbọ̀dì o.
Lágbára náà, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dì.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí. Bá a ṣe wí lónìí, àrọ̀ àrọ̀ mọ́.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ máa pé kó ṣẹ, àṣẹ, ẹ máa pé kó ṣẹ. Ọ̀dẹ́ roko, ọ̀dẹ́ pẹ̀ràn, ẹran kí lọ́dẹ́ pa? Ọ̀dẹ́ pẹ̀ràn hàn wàwà. Ajé àwa mi wálé, ọlà àwa mi wálé, owó àwa mi wálé. Ẹ máa pé kó ṣẹ, ọ̀dẹ́ roko, ọ̀dẹ́ pẹ̀ràn.
A kú ọdún òye.
Àṣẹ o. Àṣẹ.
Kò sí ẹni tó bá jí lójúmọ́ tó máa mú mi. Kò sí ẹni tó bá jí lójúmọ́ tó máa mú mi. Tó bá ṣàṣẹ akúkú yàn. Tó bá ṣàṣẹ láàárọ̀ akúkú yàn.
Àṣẹ o.
Tó bá ṣàṣẹ lọ́sàn-án akúkú yàn.
Àṣẹ.
Omi ìbalẹ̀ kọ́ mọ́ nípa o.
Bẹ́ẹ̀ni.
Ó máa nípa sówó. Ó máa nípa sọ́mọ. Ọ̀run àti báyọ̀ o. Oní takiri ṣàṣà. Takiri ṣàṣà. Takiri ṣàṣà. Ó ní ìgbà ìbalẹ̀. Ìgbà kì í balẹ̀. Kó má nípa. Omi ìbalẹ̀ kó má nípa. Ìbá ṣàṣẹ èmi ìbalẹ̀ yóò.
Àṣẹ.
Ìbá láàárọ̀.
Àṣẹ.
Ọmọ àṣà á dá fẹ́ lé Ọ̀sà alẹ́ mi sí o.
Àṣẹ. Àṣẹ.
Akẹ́kọ̀ọ́ yọ̀. Olómi yé bẹ̀jẹ̀ wẹ̀. Ọ̀sà ara yìí ti wá o. Ọ̀sà yìí ni. Àwọn òṣòkò ọ̀sà ara yìí ni tiwa. Ló tẹ́ ọ̀sà rẹ̀ ọ̀sà.
Àṣẹ.
Wọ́n dẹ̀ lárí o.
Àṣẹ. Àṣẹ.
Ilé Ifẹ̀ bó o ṣe gbòòrò tó ń bẹ̀, o tún wà sákẹ̀yìn rẹ̀. Ẹ̀dẹ̀ ìgbẹ́.
A kú ọdún òye.
Òun lòun ó peléke tí ìbá ṣe torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa nú àdábàdà bí àbámọ́. Ó yẹ ká kí ló yẹ ká ṣe fún ká gbé lárugẹ, ká yìn ín. Ẹ bá mi ṣe kábíyèsí, ẹ má wẹ̀yìn. Èmi ní oògùn ẹ̀ẹ́dọ́ta yín mọ́, ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn. Ẹ wò, wọn ò fẹ́ràn yín bẹ́ẹ̀, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Wọ́n ní ẹ ṣe kábíyèsí. Wọ́n kàn máa ọ̀nà kan fẹ́ràn yín díẹ̀. I have the singular honor to introduce to you the living, moving, expanding extension of cultural essence and Orisha spirituality. Our living Orisha, who has deemed it fit to promote, to propagate, to expand and extend Our ancient philosophy.
Téèyàn bá sọ ìbò nílé àwọn ọmọ túmọ̀ rẹ̀.
Ọba Àṣàgbèmí Àríwájòyè ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo àkókò. Ilẹ̀ ká ọdún nílẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ni.
As he comes forward to give us his opening speech.
Ẹ ṣe kábíyèsí o.
Ẹ jókòó. Mo kí kábíyèsí ọba Akran ti ìlú Badagry. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo wọn sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ ṣe kábíyèsí o. Ẹlẹ́kẹ̀tà, ẹ jẹ́ ṣe kábíyèsí fún ọba Akran o. Àwẹ̀ látara kábíyèsí ọba Akran ti ìlú Badagry, ó kí ẹ̀yin white cap chief tí ẹ head àwọn quarters ọba àdúgbò ní ìlú Badagry, mo ṣe àáwé fún ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ tí ẹ di agbègbè kọ̀ọ̀kan mú ní gbogbo ìgbèríko Badagry, mo kí ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ni mo kí aṣojú ọba kábíyèsí Àhọ́lú ti Àgàmàté, mo kí wọn, mo ṣe kábíyèsí fún àwọn náà. Mo kí gbogbo orí adé tí ń bẹ ní ìkàlẹ̀, pàápàá ẹ̀yin ọba òrìṣà tẹ wá láti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, àti gbogbo ẹ̀yin ọba ìṣẹ̀ṣe, àti gbogbo ẹ̀yin olóyè ìṣẹ̀ṣe tí ẹ wà ń bí. Mo wá kí ìyálóde Badagry tí wọ́n jẹ́ olú àṣẹ ọlọ́ṣà àgbáyé, mo kí wọn. Bákan náà mo kí gbogbo ẹ̀yin yèyé yèyé ọlọ́ṣà tí ẹ wà ní orí ìjókòó. Mo wá kí ẹ̀yin àwọn èèyàn wa tí wọ́n wá láti Ilé Ifẹ̀ tí wọ́n wá ṣojú kábíyèsí Ọ̀nìrìṣà Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ẹ jẹ́ ṣe kábíyèsí fún Ọ̀ọ̀ni o. Mo kí gbogbo àwọn ọlọ́ṣàrà tí wọ́n wá láti Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́, ọdún ọ̀ṣàrà tí ọdún ọ̀sà tá à ń ṣe lónìí, èyí tí a wá ṣe nílùú Badagry, mo fẹ́ sọ ìtàn díẹ̀ kékeré kan tí ó jẹ́ ohun tí ó ṣe okùnfà ìjókòó tí a wà bí lónìí. Pẹ̀lú àwọn research wa, ìyẹn ìtọpinpin ìwádìí ohun tí ó bí ọ̀sà tí à ń wò ní ọ̀ọ́kán wa yìí. Ìtàn Ifẹ̀ Òòdáyé ó jẹ́ kó yé wa pé arábìnrin kan wà, èyí tí ìtàn sọ fún wa pé ó jáde láti inú ilẹ̀, inú ihò ilẹ̀. Ìtàn sọ fún wa pé Ọ̀ṣàrà ni orúkọ arábìnrin yìí jẹ́. Mojúbà lọ́wọ́ ẹ̀yin àgbààgbà tí ẹ̀bẹ̀ ń bí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ìtàn yìí sọ fún wa pé Ọ̀ṣàrà yìí ó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ, wípé ó bí ọmọ tí ó jẹ́ 201, èyí tó ń ṣe 201. Ìtàn kan tún sọ fún wa pé Ọ̀ṣàrà yìí tún fẹ́ bàbá wa Odùduwà, tí ó sì tún bí ọmọ kan fún bàbá wa Odùduwà, èyí tí ìtàn sọ fún wa pé ó jẹ́ Ọ̀kànbí. Tí a bá ní ká wò ó, ibi tí gbogbo ilẹ̀ káàárọ̀ jíire ti tàn káàkiri káàkiri dé nìyí. Nítorí ìtàn kan tún sọ fún wa pé Ọ̀kànbí tún bí ọmọ méje. Ìtàn kan sọ fún wa pé ó bí ọmọ tó pọ̀, nítorí àwọn ọmọ méje náà tún bí ọmọ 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 títí débi tí gbogbo ilẹ̀ Yorùbá tó tàn dé. Ṣùgbọ́n ìtàn kan wá sọ fún wa pé ọdún kan wà tí wọ́n máa ń ṣe ní Ilé Ifẹ̀, wípé gbogbo àwọn olóyè Ifẹ̀, gbogbo àwọn ìyàwó ni wọ́n máa ń ṣe ọdún yìí. Mò ń gé ìtàn wọ̀nyí kéékèèké. Ìtàn kan tún wá sọ fún wa pé ìjà kan wáyé láàárín Ìyálé Ọ̀ṣàrà tí a mọ̀ sí Olókun, tí òun àti Ọ̀ṣàrà jẹ́ ọ̀rẹ́. Ìtàn yẹn sọ pé Olókun ló fẹ́ Ọ̀ṣàrà fún ọkọ rẹ̀ Odùduwà nítorí ọmọ. Nígbà tí ìjà yìí wáyé, ìjà yìí ló wá fà á tí Ọ̀ṣàrà tí ó fi bínú. Ọ̀ṣàrà yìí, ní ọjọ́ tí Ọ̀ṣàrà bínú, bí Ọ̀ṣàrà ṣe múra, ó máa mú ìrùkẹ̀rẹ̀ méjì lọ́wọ́. Nǹkan kan wà tó ń pè ní ewé àgbọn. Ó ní ìtàn tó rọ̀ mọ́ ewé àgbọn yìí. Ọ̀ṣàrà so ewé àgbọn yìí, á so mọ́ ẹsẹ̀, á fi ṣe ohun tí Yorùbá ń pè ní ìró, tàbí tí bóyá èdè ìlú wa ló ń pè ní ìró, tí wọ́n bá jan ẹsẹ̀ mọ́lẹ̀ tá a dún. Bẹ́ẹ̀ ni nígbà tí àwọn ọdún tí wọ́n ṣe yìí tó jẹ́ pé Olókun ti tẹ́ iyùn lẹ̀kẹ̀ sílẹ̀ rẹpẹtẹ, tó ti ra aṣọ, tí ó ti pín aṣọ fún àwọn èèyàn. Ọ̀ṣàrà dẹ̀ wò pé òun ò lówó, ṣùgbọ́n òun ní ọmọ. Gbogbo ọmọ ẹ̀ tó jẹ́ ọmọ 201, ó bá ra aṣọ sọ́rùn wọn, ó wá pa ewúrẹ́, ó wá gé igi àgbọn. Awọ ewúrẹ́ yìí, wọ́n wá gé awọ ewúrẹ́ yìí, wọ́n wá kìkì àgbọn sí awọ ewúrẹ́ yìí, wọ́n wá fi ṣe nǹkan tó dàbí abẹ̀bẹ̀. Abẹ̀bẹ̀ yìí ní Ọ̀ṣàrà wá pín sọ́wọ́ àwọn ọmọ ẹ̀. Wọ́n wá ń lọ abẹ̀bẹ̀ yẹn, wọ́n wá fi abẹ̀bẹ̀ yẹn luwọ́. Gbàdọ́ fún abẹ̀bẹ̀ yẹn luwọ́, abẹ̀bẹ̀ yẹn wá ń bring different different sound, different different sound yẹn ó wá ṣe ń jó sí. Ọ̀ṣàrà bá bẹ̀rẹ̀ sí ní kọrin wípé ọlọ́mọ ló láyé, ẹni tí ò bímọ kò ráyé wá, Ọ̀ṣàrà kó mọdé. Àwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ní lu abẹ̀bẹ̀ pẹ̀pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ló bá ṣe ń jó sí. Ọ̀ṣàrà wá mú ìrùkẹ̀rẹ̀ méjì dání, bó ṣe bẹ̀rẹ̀ sí ní jó nìyẹn. Nígbà tí wọ́n jó wọ ààfin, gbogbo iyùn àti gbogbo ohun tí Olókun tẹ́ sílẹ̀, àwọn ọmọ Ọ̀ṣàrà fi ẹsẹ̀ tú ká gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwé ìtàn. Lẹ́yìn èyí, Olókun ó wá fi iyùn tí wọ́n túká yẹn wá fi sí ọrùn gbogbo àwọn ọmọ Ọ̀ṣàrà. Tẹ́ bá rí àwọn ọlọ́ṣàrà tí wọ́n wá bí lẹ́ẹ̀kan, ẹ máa rí pé ìlẹ̀kẹ̀ wà lọ́rùn wọn. Olókun yìí ló jẹ́ kó kọ́ di ẹni tó ń lo ìlẹ̀kẹ̀. Bí àwọn ọmọ kékèké tí wọ́n wà wájú, bí wọ́n ṣe múra yìí ni Ọ̀ṣàrà ṣe ń múra. Òòṣà Ọ̀ṣàrà tá a gbé síbí, ìgbà tá a bá máa open ẹ̀, ẹ máa rí pé bí Ọ̀ṣàrà ṣe múra gangan ni òòṣà yẹn ṣe múra. Àwọn ọmọ kọ̀ọ̀kan yí òòṣà, ó yí òòṣà yẹn ká. Ẹ máa rí pé bí àwọn ọkùnrin tí wọ́n mú abẹ̀bẹ̀ dání tí wọ́n lù, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó yí òòṣà Ọ̀ṣàrà ọlọ́ṣà yìí ká, bí wọ́n ṣe mú lọ́wọ́ nìyẹn. Inú wa bí Olókun wípé a Ọ̀ṣàrà fi ọmọ bú òun, tó sì jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́, wípé ọlọ́mọ ló láyé, ẹni tí ò bímọ kò ráyé wá, Ọ̀ṣàrà kó ọmọdé. Bí Olókun ṣe bínú nìyẹn. Ìtàn wa sọ fún wa pé Olókun lọ da omi èyí tí a pè ní odò òkun sí agbègbè kan nílùú Ilé-Ifẹ̀. Nígbà tí Ọ̀ṣàrà wá rí pé Olókun ti lọ da odò, Ọ̀ṣàrà náà wá wò pé ó da ọ̀rẹ́ tí àwọn ti jọ wà tipẹ́tipẹ́, wípé má ti rìn jìnnà ni òun náà tún súnmọ́ tòsí tí yóò jìnnà jù síra wọn, bóun náà tún ṣe da odò síbẹ̀. Odò tí Ọ̀ṣàrà dà ní àná ní ọjọ́ yẹn ni ó wá padà di ọ̀sà tó káàkiri gbogbo àgbáyé lónìí, tí a gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwé ìtàn. Ọdún ọlọ́ṣà tí Ilé Ifẹ̀ ń pè ní ọdún Ọ̀ṣàrà, èyí tí àwa wá ń ṣe lónìí ní ọdún ọlọ́ṣà. Ìdí nìyẹn tá a fi pe àwọn ọlọ́ṣàrà láti Ilé Ifẹ̀ wá wípé bí wọ́n ṣe ń jó ijó ọ̀sà ní Ilé Ifẹ̀, kí wọ́n wá jó ijó ọ̀sà náà fún wa ní ibí. Lẹ́yìn tí mo bá ti fi gbòǹgbò sílẹ̀, a máa fẹ́ kí àwọn ọlọ́ṣàrà yẹn kí wọ́n wá jó fún wa, kí á rí bí wọ́n ṣe ń jó ijó ọ̀ṣàrà, ijó ọ̀sà ní ìlú Ilé Ifẹ̀. Ọdún ọlọ́ṣà yìí, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni ó yẹ kó máa ṣe. Ẹ ṣeun púpọ̀.
Àbọ̀rúbọyè o, ẹ dákun, ẹ rí i pé gbogbo nǹkan ilẹ̀ Yorùbá ló nítumọ̀. Inú mi sì dùn pé bàbá mi tán jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ó wà níbí. Ẹ̀yin ọlọ́ṣàrà láti Ilé Ifẹ̀, A fẹ́ kí ẹ wá fún wa ní eré tí ọlọ́ṣàrà tí wọ́n fi lé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá bàbá tó bí bàbá náà bàbá yín ṣe ń ṣe nígbà wáṣẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká fi àtẹ́wọ́ gbé wọn wọlé.
A kú ọdún òye.
Àṣà Yorùbá TV, Àṣà Yorùbá TV.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
Òtítọ́ ni kípọ̀ ní gbóká tó fi di ọmọ gbẹ́gbẹ̀dù. Ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wájú mọ́kẹ́lẹ́ o. Ìlú pọ̀ láyé kí Ọbàtálá tó yàn lùgbìn láàyò. Àṣà Yorùbá TV, egun kakaka tí tajà lẹ́nu. Àṣà Yorùbá TV, ìkànnì àpèwáwò tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń gbóṣùbà fún. Tó bá jẹ́ torin tìlù tàṣà ìbílẹ̀ gbígbé lárugẹ, ètò lóníranran bí ojú ìlú, òfin, abala àbáláyé, abala sóyẹ kó rí bẹ́ẹ̀. Elédùmarè ló dirí ẹwà fákùkọ wa fún ètò lóníranran tẹ́ ẹ ní níwájú tẹ́ ẹ sì fẹ́ kí gbogbo àgbáyé ọmọ. Àṣà Yorùbá TV ìníkẹ́ ẹ kàn sí fún ọdún ìbílẹ̀ lóníranran, ìgbéyàwó àti onírúurú àṣeyẹ. Àṣà Yorùbá TV yóò bá yín gbé fáyérì. Ẹ lè kàn sí Àṣà Yorùbá TV lórí Facebook, Àṣà Yorùbá TV 2, YouTube wọn, Àṣà Yorùbá TV bákan náà. Email address, asayorubatv@gmail.com. Instagram wọn rèé, asa_YorubaTV. Bó sì jẹ́ Twitter, Àṣà Yorùbá TV. Tẹlifóònù nọ́mbà wọn rèé, 07063734729 tàbí 07013884292. Àṣà Yorùbá TV, Olódùmarè ló dirí ẹwà fákùkọ.
Civilization ló jágbá gbogbo tá a dá yẹ bá.